Kẹ́rì o, ẹ tún kú dédé wòye níbi tẹ́tí láǹfààní láti wo kànnì yìí. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì yìí pẹ̀lú èmi ọmọ yín tẹ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa. Bàbá kéde yín náà ni o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé àwọn ọ̀rọ̀ tó ti ń lọ lọ́tùn lósì ni àwọn ọ̀rọ̀ tó kan ẹ̀yin, tó kan èmi, tó kan gbogbo alápapọ̀. Omi gbọ́dọ̀ pẹ́ lẹ́nu, ọwọ́ òsì gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kó pẹ́ ní sáà kéèké. Ó yá o, ẹ tún já sí ṣe bẹ́ẹ̀ ká wo àwọn ọ̀rọ̀ kan tó kan ẹ̀yin, tó kan èmi, tó kan gbogbo alápapọ̀. Lóní pápápá, ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n wo ìròyìn kan tó ti ń lọ lọ́tùn lósì. Wọ́n ní láti orílẹ̀-èdè Mali wọ Guinea Bissau, bẹ́ẹ̀ ni kò dín ní ìdìtẹ̀gbàjọba yẹn, coup d'etat tí kò dín ní mẹ́sàn-án ní ilẹ̀ Áfíríkà ni a ti ṣe bẹ́ẹ̀ láti wí náà láti ọdún 2020 ọdún 2025. Ẹ̀yin ará lè wò pé ṣé lóòótọ́? Bẹ́ẹ̀ náà, wọ́n ní kò dín ní mẹ́sàn-án ní ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn pé ìdìtẹ̀gbàjọba ní àwọn ilẹ̀ Áfíríkà lọ́tún lósì, pàápàá jùlọ lẹ́kùn wọn ilẹ̀ Áfíríkà. Bẹ́ẹ̀ ni láti ọdún 2020 di sáà tá a wà yìí, wọ́n ní àwọn orílẹ̀-èdè náà ló lọ lọ́tún lósìn, tó sì jẹ́ pé ó ti ń fa ìkọminú lóde, ó ti ń fa ìkọminú lósìn, pàápàá jùlọ pẹ̀lú àwọn àjọ AU ní African Union àti àjọ kan tí a mọ̀ sí Economic Development for West Africa, àjọ ECOWAS àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ilẹ̀ Áfíríkà. Wọ́n ní ní ọdún 2020, bẹ́ẹ̀yìn bá ti gbàgbé, kémi ṣe bẹ́ẹ̀ kí n sáré rán yín létí, ní alákọ̀ọ́kọ́ rẹ̀ ló ṣe bẹ́ẹ̀ ló wáyé ní orílẹ̀-èdè Mali. Bẹ́ẹ̀ ni tí ìjọba ológun tó ṣe bẹ́ẹ̀ tí wọ́n gba ìjọba lọ́wọ́ ẹni tó jẹ́ ààrẹ ní orílẹ̀-èdè náà nígbà náà lọ́hùn-ún, tí ẹni tó sì jẹ́ Colonel Assimi Goita tó léwájú ìdìtẹ̀gbà ìjọba náà. Ní látìgbà náà títí di àsìkò yìí ló ṣe jẹ́ pé wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe ètò ìdìbò ìjọba àwarawa. Ní orílẹ̀-èdè tó ṣe bẹ́ẹ̀ tó tẹ̀lé ẹ̀, wọ́n ní orílẹ̀-èdè Chad. Bẹ́ẹ̀ ni ní ọdún 2021, lẹ́yìn tí wọ́n ṣe ètò ìdìbò ààrẹ tán ní ìjọba yìí ló ṣe bẹ́ẹ̀ ló gbàjọba. Ṣùgbọ́n a dúpẹ́ pé ní ọdún 2024, ọmọ ààrẹ nígbà náà padà jáwé olúborí gẹ́gẹ́ bí ààrẹ, tó sì jẹ́ pé òun ló ń ṣèṣàkóso lọ́wọ́ lọ́wọ́ báyìí. Bákan náà, wọ́n ní orílẹ̀-èdè Guinea, bẹ́ẹ̀ ni ní ọjọ́ 5 oṣù kẹsàn-án ọdún 2021, ìyẹn September 5, 2021, ní ìdí ìjọba míì ló ti ṣe bẹ́ẹ̀ ló wáyé ní orílẹ̀-èdè Guinea yìí. Wọ́n ní orílẹ̀-èdè tó ṣe bẹ́ẹ̀ tó ṣe ipò kẹrin lọ́wọ́ táwa ní orílẹ̀-èdè Sudan, pé bẹ́ẹ̀ ni ní orílẹ̀-èdè Sudan yìí kan náà, ní ọjọ́ 29 oṣù kẹwàá ọdún 2021 ní àwọn ọmọ ológun náà tó ṣe bẹ́ẹ̀ ni wọ́n dìjẹ́ gba ìjọba, tí wọ́n sì gba ìjọba lọ́wọ́ ẹni tó jẹ́ ààrẹ tó ń ṣèjọba lọ́wọ́ nígbà náà. Wọ́n ní bákan náà, orílẹ̀-èdè tó ṣe bẹ́ẹ̀ tó ṣe ipò karùn-ún lásìkò táwa yìí, òun ní orílẹ̀-èdè Burkina Faso, pé ní ọdún 2022, bẹ́ẹ̀ ni oṣù kìíní ọdún 2022 ní ìdìtẹ̀gbàjọba yìí ló tún ṣe bẹ́ẹ̀ ló wáyé ní orílẹ̀-èdè Burkina Faso. Ó sì jẹ́ pé látìgbà náà títí di àsìkò tí a wà yìí, ó tilẹ̀ jẹ́ pé ẹni tó gbàjọba nígbà náà yẹn, ọ̀gbẹ́ni ní Traoré, ló ṣe ó ṣèlérí pé òun ṣètò ìdìbò. Wọn ní ṣùgbọ́n títí di àsìkò tí a wà yìí o, ètò ìdìbò tí ìṣe bẹ́ẹ̀ kò wáyé. Àwọn ọ̀rọ̀ yìí àti ọ̀pọ̀lọpọ̀ ló ti wá ń lọ lọ́tùn lọ́sìn. Ẹ̀yin ará léwò pé ṣe ti tán ni? Kò tí ì tán, orí tó kó apala kejì níbi tí màá ti ṣe bẹ́ẹ̀ tí màá tún máa mú àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé ní ilẹ̀ Áfíríkà lásìkò tá a wà yìí, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti dìtẹ̀ gbàjọba, tó jẹ́ pé àwọn ológun ló ń ṣe bẹ́ẹ̀ ló ń léwájú. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ló ti ń fa àríwòye lọ́tùn lọ́sìn. Ṣé bá a ṣe máa wò rèé? Ṣé bọ́rọ̀ yóò ṣe tẹ̀síwájú rèé? Ẹ darapọ̀ mọ́ mi ní apá kejì níbi tí màá fi máa mú àwọn orílẹ̀-èdè tó ti ṣe bẹ́ẹ̀ ní ìtẹ̀jọba tó ti ṣe kíni, tó ti gbàjọba ní ilẹ̀ Áfíríkà. Títí dìgbà míì tá a tún máa láǹfààní láti pàdé aládùúgbò ìdọ́là ọ̀hún, torí tá a bá pàdé lókè, ó di dandan ká pàdé sàlẹ̀. Bàbá kéde yín ló sọ pé eré àti ọkùnrin náà lè kọ̀kọ̀ wa ó dàbọ̀.